Ẹ kú déédéé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ẹ̀kọ́. A káàbọ̀ sí ọdún 2023. Ọdún ayọ̀ la máa ṣe gbogbo wa. Ìbànújẹ́ kò ní jẹ́ tiwa. Mo kàn ní àwọn nǹkan tí mo fẹ́ sọ nípa advice fún gbogbo wa, including me o. Àwọn nǹkan kan wà tó yẹ kí a ṣe ní ọdún yìí tí kò yẹ ká ṣe lọ́dún tí a ṣe ní last year. Just inspirational things tó yẹ ká ṣe. Ẹ jẹ́ kí a tọ́jú ara wa. Health is wealth. Ẹ má máa jẹ́ kí a procrastinate. Tí nǹkan kan bá ti ṣe wá tí kò ṣe wá rí, especially àwọn tó bá ti pé 50 ọdún ju bẹ́ẹ̀ lọ. A lot of things tó wà lára wa, wọ́n máa máa ṣiṣẹ́ less and less and less. Tí èèyàn bá jí ńsìn, tí ojú ọ̀tún padé, tí í ṣe pé bí èèyàn ṣe sùn nìyẹn, kí èèyàn má procrastinate, kí èèyàn lọ rí doctor, kí èèyàn ṣe àyẹ̀wò sí rẹ̀. And then a lot of mistakes a máa ń ṣe, a máa overthink jù tó jẹ́ pé ó máa ń fa stress wa lára. Ẹ jẹ́ ká stop ẹ̀ lọ́dún yìí. A lot of mistake àfọwọ́fà wa ni bí ká máa ra nǹkan tí kò pé wa. Let us stop wasting money ní àwọn nǹkan tí kò pé wa, tí wọ́n ní ní àǹfààní fún wa, tó jẹ́ pé a tún wá máa máa ronú pé kí la ṣe fún. Ẹ jẹ́ ká máa pause láti ṣe nǹkan. Ẹ jẹ́ ká mu omi tó. Instead of drinking alcohol, ẹ jẹ́ ká máa mu omi. Instead of spending, ká máa náwó, ẹ jẹ́ ká save owó mọ̀. Instead of pé ká máa wo television jù, ẹ jẹ́ ká kàwé, because tí èèyàn bá ń kàwé, ó máa ń jí cells brain èèyàn. Tó jẹ́ pé a lot of people tí wọ́n bá kí ń ṣe irú nǹkan bẹ́ẹ̀, ó lè fa dementia, kí èèyàn máa gbàgbé nǹkan gbà mí. But we have to keep our brain active. So á dáa ká máa kàwé. A lot of word puzzles ló wà níbẹ̀, word search tó jẹ́ pé èèyàn lè ṣe láti lè improve brain èèyàn. Ìbẹ̀rù ó wà lára gbogbo wa. So determination ó better kí a má máa bẹ̀rù nǹkan jù, ká wà determined láti ṣe nǹkan tó yẹ ká ṣe. Then àwọn tí ó bá máa surround wa, àwọn tó jẹ́ pé wọ́n lè influence wa sí nǹkan tó wà positive, kì í ṣe nǹkan tó wà negative. Because wọ́n ní, "Show me your friends, I will tell you who you are." So orúkọ bẹ́ẹ̀ yẹn, yẹ ká surround ara wa pẹ̀lú àwọn tó influence wa láti achieve greater things in life. Kì í ṣe àwọn tó jẹ́ pé they are full of drama, they are toxic to us. Àwọn tó máa máa fẹnu bàyàn jẹ́, because tó bá yá, èèyàn náà máa join wọn. Bẹ́ẹ̀ pé kí èèyàn máa bá ẹni tó jẹ́ pé ọtí ọtí ló máa mu, tó bá yá, èèyàn lè try ẹ̀. Kì í ṣe gbogbo èèyàn náà o, because ẹlòmíì wà discipline, wọn ò ní ṣe bẹ́ẹ̀. But a lot of people tó bá ń bá ẹni tó ń ṣe ṣìnà rì, tó ń ní àgbèrè, especially àwọn ọkùnrin gbà mí, àwọn náà sometimes they will tend to do that. Then ká má máa complain jù, ká máa dúpẹ́ nǹkan tó Ọlọ́run ṣe fún wa, ká má wo ago alágo ṣiṣẹ́, ká má máa wò pé grass èèyàn kan green ní over there, because a mọ̀ bóyá fake ni. Let us show gratitude to God. Whatever tọ́lọ́run bá ṣe fún wa, ká ní ìtẹ́lọ́rùn, ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ kó lè ṣe mí fún wa. Then ká má máa wo porn, àwọn ọkùnrin, obìnrin míì wò náà porn things jù. Ká replace it with different things, bóyá travelling, bóyá listening to music, not loud music náà, torí ó máa ń ba ear drum èèyàn jẹ́. Then ká má máa sleep late, ká tètè máa jí. Wọ́n ló dáa kí èèyàn tètè jí. If you want to do pé lọ fún work, èèyàn lè lọ fún work. Jọ̀wọ́, tó bá dẹ̀ fẹ́ ṣe moderate exercise nínú ilé, bí irú èmi ńsìn, I love to dance because mi like máa rìn. Yeah, do little thing, little exercise. Kí èèyàn jẹun tó dáa sọ́kàn rẹ̀. Ká má máa jẹ oúnjẹ tó lọ́ràá jù. Ká má máa jẹ oúnjẹ tó níyọ̀ jù, because oúnjẹ tí ó lọ́ràá jù ńgbà mí, àwọn ló máa ń clog arteries wa. Tó jẹ́ pé at the end of the day, ẹ máa gbọ́ wọ́n ṣe triple bypass fún ẹlòmíì. Òun dẹ̀ ló máa ń fa CHF ńgbà mí. Oxygen ò ní lè dé heart olúwẹ̀. Iyọ̀ ò dẹ̀ dá, ó ń fa high blood pressure. So kì í ṣe pé kí èèyàn má jẹ náà, but kí èèyàn má jẹ jù. Everything is in moderation. Because àwọn fats kan wà tó jẹ́ pé it's good for us, bí omega fats, salmon, wọ́n ní fat, but it's good for us. Then àwa tí a ti dàgbà díẹ̀, kì í ṣe pé tí máa lo dàgbà náà, kì í ṣe pé olúwẹ̀ darúgbó. Tá bá ń rìn, ká rí pé ẹ̀yìn wa straight, ká má máa slouch.
Láti rìn, because a lot of us là ń rìn slouch way nísìn. So ká stand upright, ká rìn. Ìgbà míì tá a bá wà nílé, a lè gbéwèé sórí wa ká fi rìn, so á jẹ́ kí ẹ̀yìn wa kó lè straight. Then ká má máa procrastinate. Mo ti sọ síwájú, tí nǹkan kan bá ń ṣe wá, ẹ jẹ́ ká lọ rí doctor. Àwọn ni Ọlọ́run fún ní ọgbọ́n àti òye láti diagnose nǹkan tó ń ṣe wá. Ẹ jẹ́ ká lọ rí wọn. Tí ẹsẹ̀ bá ń dùn ọ́, kẹ́sẹ̀ máa ròyàn, ó lè jẹ́ DVD, ẹ jẹ́ ká lọ rí doctor. Tí ó bá ń rẹ̀yàn jù ńgbà míì, tí gbogbo nǹkan tí kò lọ lára yàn dáadáa, ẹ jẹ́ ká lọ rí doctor, because àgbà lolúwẹ̀ ń dà yìí. Even ká mu omi tó, ká mu omi tó, because tí èèyàn bá mu omi tó, kò ní fa constipation. Constipation náà á tún lead to other problem like hemorrhoids, á tún lead to other problem pé kíyàn máa gbin, kí blood pressure yẹn máa lọ sílẹ̀. So ká mu omi tó, ká rìn, ká ṣe exercise. Then 30 minutes a fẹ́ fi máa sọ ọ̀rọ̀ ọlọ́rọ̀ lórí fóònù, ẹ lè lọ fún walk. Ẹ má jẹ́ ká jókòó sí ibi tá a ti máa fẹnu bà ọmọlàkejì wa jẹ́. Gbogbo nǹkan tá a ti ṣe last year, ẹ má jẹ́ ká bring it to this year. Àwọn ọkọ, ẹ tọ́jú ìyàwó yín, ẹ tọ́jú àwọn ọmọ yín. Ìyàwó, tọ́jú ọkọ ẹ, tọ́jú àwọn ọmọ ẹ, tọ́jú àwọn ẹbí. Some ẹbí and some family bí olóyìnbó, they are toxic to you. Ìyẹn ò sọ pé kí èèyàn má tọ́jú wọn, kí èèyàn ràn wọ́n lọ́wọ́. Àfà èèyàn lè ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run máa mú wa. Téèyàn bá báyàn sí pé ebi ń pààyàn, yẹn máa fún lóúnjẹ. Ibi kò dé ọ̀tá yàn nìyàn rí, yẹn máa fún lóúnjẹ. Ìyẹn ò sọ pé kí èèyàn invite ẹ̀ sílé yàn. Then let us be a leader, not a follower. Torí pé àwọn ẹgbẹ́ mi ń ṣe nǹkan, èmi náà fẹ́ ṣe. Ọlọ́run máa ń jẹ́ kí èèyàn fa wàhálà sí ara ẹ̀ lọ́rùn, because ẹni tí ò mọ ibi tí ẹgbẹ́ òun ti là ní, ó máa sáré kú ni. Èèyàn mọ ibi tí àwọn ẹgbẹ́ èèyàn ti ń rí àwọn owó tán ná. So kí èèyàn máa wo ago alágo ṣiṣẹ́, ìka yìí kò dọ́gba. So kí èèyàn máa wo ago alágo ṣiṣẹ́, kí èèyàn cut material sí nǹkan tó lè fi rán. Tó jẹ́ pé scarf ló lè fi rán, kí èèyàn fi rán. Bó dẹ̀ jẹ́ agbádá ni, kí èèyàn fi rán. Kí èèyàn má wo ago alágo ṣiṣẹ́. Ká tọ́jú ara wa. Ká rántí pé gbogbo wa wá sílé ayé with different blueprints ni o, and we are on different destination. Ọlọ́run máa mú gbogbo wa. Ká tọ́jú àwọn ọmọ wa, ká bá àwọn ọmọ wa sọ̀rọ̀, because a lot of things are going on in this world now tó jẹ́ pé a lot of suicide, a lot of frustration, depression. Ọlọ́run máa mú gbogbo wa. Kò sẹ́ni tó kì í wà stress, but tá bá ti ń focus on negativity jù ńgbà míì, òun ló máa ń fa depression. A ní lè get out of that depression mode and everything will be meaningless to us. So let us talk to our children and ourselves, our husband, our wives. Tá bá dẹ̀ rí i pé a ní depression, kò sójú tì ń bẹ, jẹ́ ká lọ rí doctor, because stigma wà fún àwa Naija about mental health, but kò sójú tì ń bẹ̀. Ìyẹn ò mean pé kíyàn máa gbé loudspeaker sí pé mo wà depressed, wọ́n fún mi lóògùn pé kí n máa lò. It's within you, but má sọ pé o wà depressed or kò má sọ pé ẹ ò ní mental problem, because I've been to many people's home tó yẹ pé wọ́n fún wọn lóògùn pé kó máa lò fún bíi psychotic medication, wọn kì í lò. Kò sí stigma ń bẹ. Ọlọ́run máa mú wa. Tó jẹ́ ká tọ́jú ara wa. 2023 la wà yìí. Gbogbo àwọn nǹkan tá a ṣe sẹ́yìn, ẹ má yẹ ká continue ẹ̀ láti ṣe nísìn. Ẹ yẹ ká lanu wa, ká sọ nǹkan tá a fẹ́ àti nǹkan tá a fẹ́. Then when we want something from God, let us go directly to him. Kò sí intermediary nínú ọ̀rọ̀ yìí, because àwọn nǹkan kan wà tó yẹ pé a lè bá ẹlòmíì sọ, Ọlọ́run wa la máa bá sọ. We fear of pé wọ́n lè lọ divulge àwọn ọ̀rọ̀ yẹn níjọ́ iwájú. Bẹ́ẹ̀ yẹ ká bá Ọlọ́run wa sọ̀rọ̀. Ìyẹn mean pé kí wọ́n má bá pastor ẹ̀ àbí ìmáàmù ẹ̀ sọ̀rọ̀, but to me, religion is here. To me, religion is kindness. Kì í ṣe pé tá a bá lọ kú sí church 24/7 àbí tá a bá lọ sí mosque and pray five times a day ní our religions, religious rather. No, religious is embedded in our soul, and happiness come within. When we are happy, we pour it out and treat everybody like you want to be treated. Ẹ má jẹ́ ká ṣe aburú fún ọmọ làkejì wa. Ẹ má jẹ́ ká jókòó síbi tí wọ́n ti ń fẹnu bà ọmọ làkejì wa jẹ́. Ọlọ́run ò ní mú wa. Advice yẹn fún gbogbo wa ni o, including me o. So welcome to 2023. Ọdún ayọ̀ la máa ṣe o. A ní fira wa ṣàwátì o. Kọ́lọ́run máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa o. Peace out.
Ire o.